Pastor E.A. Adeboye. Pastor E.A. Adeboye. Pastor Enoch Adeboye. The Redeemed Christian Church of God, Pastor. Now, I accept you as a man of God because of what you say about that boy that abusing you, that they should release him. Now you are man of God. Bíbélì sọ wípé nípa èso wọn la máa fi mọ̀ wọ́n, nípa ìwà wọn la máa fi dá wọn lẹ́jọ́. Ẹ tẹ̀lé nǹkan tó wà nínú Bíbélì. Nǹkan tó wà nínú ìwé Matthew chapter 5 verse 11 to 12. I read. Alábùkún ni fún ẹ̀yin nígbà tí wọ́n bá ń kẹ́gàn yín, tí wọ́n bá ń ṣe inúnibíni sí yín, tí wọ́n bá sì ń fi èké sọ̀rọ̀ búburú gbogbo sí yín nítorí èmi. Ẹ máa yọ̀ kí ẹ̀yin kí ó sì máa fò fún ayọ̀, nítorí èrè yín pọ̀ ní ọ̀run. Bẹ́ẹ̀ ni wọ́n sá ṣe inúnibíni sí àwọn wòlíì tí ó wà síwájú yín. Ẹ mú ìlérí yìí ṣẹ. Ọ̀rọ̀ tó wà ní Bíbélì, ẹ mú ṣẹ. Ẹ sọ fún gbogbo àgbáyé pé èèyàn Ọlọ́run ni yín. Ẹ̀mí yín máa gùn. Gbogbo ilé tó kù tẹ́ fẹ́ lò ní ìgbésí ayé yín, àlàáfíà lẹ máa fi lò. Ọlọ́run ti test yín o. Ọlọ́run ti dán yín wò. Ẹ dẹ̀ ti pass àdánwò náà. Now you free to go. I greet you once again, Pastor Adeboye. Congratulations. Because test ńlá lọ́lọ́run gbé sí yín níwájú, ẹ dẹ̀ pass ẹ̀. Torí arákùnrin yẹn kéré sí yín púpọ̀, ẹ lè yá mọ́gbẹ́. Ẹ dẹ̀ ní pẹ̀lú gbogbo ìbúbú tó ń bú yẹn ní kán lọ fi sílẹ̀. From today, I accept you as a man of God. Because of that humanity, because of that behaviors. Anywhere, anybody tó bá sọ̀rọ̀ against yín ní Nàìjíríà tí bá gbọ́, olùgbàdì ayé. You are a man of God because of this one behaviors. And I greet you, congratulations for these behaviors. God bless Pastor Adeboye. God bless all the Redeemed member. My name is King Solomon, the man of truth. Bye for now.
I heard that there was someone who lambasted me thoroughly because I, what's my offense? Because I asked my people to fast for 100 days. I didn't ask him, oh. I didn't even ask anybody who is not a member of the Redeemed Christian Church of God to fast. Only my children. Only my children. God said that it will happen. I was told that some people got so angry and they went and arrested the fellow. Ah, release him. He's fulfilling prophecy.
Ń gbọ́, Pastor Adeboye, I dey hear say you talk say make dem fast and pray for 100 days for Nigeria. Shey na true? Because this time I wan dey ask o, if na true say you talk am say make we fast for 100 days for Nigeria, you are a stupid person. If na true say na you talk am, you no get sense. Adeboye, Pastor Adeboye of Redeem, if na true say you talk say make we fast for 100 days for Nigeria, you are a stupid person. Yeah. For 100 days na you go take suffer back to back. O ní kúre. If na true say you talk am o. Stupid idiot. If na true say you talk am. Nonsense. Pastor Adeboye, if fire want to start burning in this country true true, like you said, if true true say you see am say fire go burn for this country, na you that fire go first burn. Yes, e go start from you and that your church. E go burn all of una down, because you, during Jonathan regime that was selling fuel less than 200 naira, you came outside to protest with Tinubu and the rest to hijack this whole thing.
To bring these evil people inside. But you now, that same person now, you are telling that your congregation now to fast and pray for Nigeria. They should keep praying. They cannot pray during Jonathan o. They did not pray. You took action. You brought them out. Come and protest. But now that they are selling fuel, their life don spoil. They are buying fuel. To survive is hard. You cannot tell them to come outside and protest. You cannot bring them now to ask for their rights. You cannot voice out for them. The only thing you are telling them is to pray, fast, pray, pray, pray. But you did not pray during Jonathan. You came outside to come and protest, to join them to hijack the country and put us in poverty. If fire go start for this country, e go start from you. Nonsense human being.